Ní gbogbo agbára.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Tìrẹ Olúwa o.
Jésù Olúwa.
Jésù Olúwa wa. Agbára tó lè gbani nínú ewu.
Jésù Olúwa.
Jésù Olúwa wa.
Ní gbogbo agbára.
Tìrẹ Olúwa o.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Agbára ńlá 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 ńlá. Tìrẹ ní ṣe o. Agbára tó tẹ̀rí èṣù bá. Tí Jésù ní ṣe. Gbogbo agbára o. Jésù Olúwa wa.
Ní gbogbo agbára.
Agbára láyé àti lọ́run.
Ọwọ́ ẹ̀ lókè, ọwọ́ ẹ̀ lókè olóyè.
Jésù ní ṣe. Agbára o. Jésù ló ní o. Gbogbo agbára o. Olúwa wa, Olúwa wa, Olúwa wa. Agbára ńlá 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 ńlá. Agbára.
Àní ní ayé ìjọ ńgbà táwa jọ ẹgbẹ́ akọrin.
In the old days when we were choir members,
Ká tó mọ̀ pé akọrin ń kọrin,
before we know that the singers, choristers are around,
a máa a máa a máa dramatize.
We used to dramatize.
Dramatize yìí ti pọ̀ jù. Ó ní ẹ mọ̀ pé ẹlòmíì ó dín ní.
Some people are deaf,
Tàbá di tí kò gbọ́ ohun tẹ́ ń wí.
dumb, they don't hear what you're saying. But when you dramatize,
Sign language, sign language ní dramatize jẹ́.
When you use the sign language, that person will be able to coordinate
Òun náà ti mọ̀ ẹ wọ́n báyìí nísìn. Tirẹ̀ Jésù Olúwa.
to you. Jesus Christ, our Lord and Savior, belongs all power.
Ṣùgbọ́n ìwọ sàṣẹ tirẹ̀ Jésù á ní bá di tí bá ọ̀dọ̀ àròpọ̀ ọkàn yín náà lógo ni.
You just think you're glorifying the Lord if you have the dead around.
Ọkàn yín ọkàn sí ògo. Òun náà máa sọ pé ọ̀gá. Ṣùgbọ́n tó bá ṣe báyìí.
But when you touch the heaven, point to the heaven, we know that you are dramatizing.
Amen.
Amen.
Ẹ̀yà èròyà wá wòran. Èròyà wá wòran. Ẹ̀yà èròyà wá wòran. Ogun ṣó ti ṣẹ́. Ogun àjẹ́ ti ṣẹ́. Ìmọ̀ èṣù dòfo lórí mi, ọ̀rọ̀ mi dijó. Àkópọ̀ oore
Ni bàbá fi san mí lẹ́san ayọ̀.
Èròyà ẹ wá wòran. Àkópọ̀ oore
Ni bàbá fi san mí lẹ́san ayọ̀. Èròyà bá mi yọ̀.
Kí n gbọ́. Èròyà
Wá wòran. Èròyà wá wòran.
Ẹ wá wòran.
Èròyà wá wòran. Èròyà wá wòran. Ogun ṣó ti ṣẹ́, ogun àjẹ́ ti ṣẹ́. Ìfẹ́ ṣúdòfo lórí mi, ọ̀rọ̀ mi dídó. Àkópọ̀ oore ni bàbá fi san mí lẹ́san ayọ̀. Èròyà wá wòran. Àkópọ̀ oore ni bàbá fi san mí lẹ́san ayọ̀. Èròyà bá mi yọ̀.
Ọwọ́ wa méjì méjì.
Onílé wá wòran. Àlejò wá wòran. Oyún inú wá wòran. Ọmọ ọwọ́ wá wòran. Ọmọ ìrìnsẹ̀ wá wòran. Gbogbo ayé wá wòran. Èèyà èròyà ẹ wá wòran. Ogun ṣó ti ṣẹ́.
Ogun àjẹ́ ti ṣẹ́.
Ìmọ̀
Ìmọ̀ ìṣúdòfo lórí mi, ọ̀rọ̀ mi dídó. Àkópọ̀ oore ni bàbá fi san mí lẹ́san ayọ̀. Èròyà wá wòran. Àkópọ̀ oore ni bàbá fi san mí lẹ́san ayọ̀.
Oṣó ti ṣẹ́, ogun àjẹ́ ti ṣẹ́, ìdè ṣúdòfo lórí mi, ọ̀rọ̀ mi dídó. Àkópọ̀ oore ni bàbá fi sọ mí lẹ́sàn-án ayọ̀ o. Ìròyìn wá wòrán. Àkópọ̀ oore ni bàbá fi sọ mí lẹ́sàn-án ayọ̀ o. Ìròyìn àbíyọ̀.
Ẹ bá mi yin Ọlọ́run yẹn lógo dáadáa dáadáa. Ah, ó kẹ́pà bí ni wọ́n ti ń yìn. Àwẹ̀ o, ẹ ṣe lẹ́nìí.
Today,
Ìtúsílẹ̀ yóò wà.
There will be deliverance.
Dá.
The bondage shall be loosed.
Wàá sì jẹ́rìí sí agbára Olúwa.
And we shall all testify to the power of the Lord.
Bí mo ṣe dórí pápá nísinsìnyí,
Well, I got to the stage right now,
ni mo rí ọ̀rẹ́ mi kan, John, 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 ọ̀rẹ́ Bọ̀dé, John, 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 John.
and I saw my old friend, my old friend.
Pásítọ̀ Àrẹ̀mú. Mo rí nísọjí lónìí o. Mi ò tiẹ̀ mọ̀ pé ó rántí pé mo wà mọ́. Ah! Ẹ̀dùn orí ẹ̀rín ìmọ̀pọ̀ láàrin Bọ̀dé àtọ̀rẹ́ rẹ o. Wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ tipẹ́tipẹ́ Bọ̀dé ni o.
Láyé 91 lánìkẹ́.
Ah ah! Mọ́mí, ẹ̀yin náà tún mọ́ ni.
Mo mọ̀ wọ́n dáadáa.
Ẹ kí wọn káàbọ̀ lórúkọ Olúwa o.
Welcome, sir. You welcome, Daddy. You welcome, sir.
Ẹ ní dá wọn lóhùn ni. Wọ́n ti kí ọ ká. Wọ́n ti
Mo pariwo, tó o bá lè sàmì, ò ní sórí burúkú. Ẹgbọ́n nínú ilé rẹ, igbe ayọ̀ kó máa tán bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ọ̀tá rẹ yóò wẹ̀wọ̀n. Ògo rẹ yóò bú jáde láì àti láéláé.
Amen. You're welcome, Daddy.
Ẹ wo lẹ̀mí wòlíì gbé ọwọ́ kíákíá sí ọlágbára òye tí a rí. Ọ̀gá o, ọ̀rọ̀ àwọn wòlíì bíi ti máa ń rí nu. Wọ́n kò sáré ké fọ́ lójijì. Èmi èké tèmi o. Ẹ bá mi kí hallelujah dáadáa.
Hallelujah.
Kí n tó pe ẹni tí Ọlọ́run bá ara sí wa lálẹ́ yìí.
Before I call the person the Lord will send to us tonight and come back later,
Kí n tó tún wá padà wá. Mo ní oní nǹkan níbí lónìí.
I have the owner here around with us.
Ìdí tí mo fi pe lóní nǹkan, máa ṣàlàyé ẹ̀ fún yín.
Reason why I call him the owner
Bàbá àìmọ̀ Jésù.
is our father, as he has mentioned. You're welcome, sir.
Ó mọ̀ rò pé kí ni mo fi pe lóní nǹkan.
How do I call him our father?
Àwọn la bá ní ìlú Ògbómọ̀ṣọ́ nígbà tí a wọ ìlú Ògbómọ̀ṣọ́.
We met him here when we came to this town,
Mi ò bá wọn nìkan.
not him alone.
Ọwọ́ bàbá ni mo ti tọrọ spíkà méjì àkọ́kọ́.
I borrowed the first two speakers which I used.
Ṣé ẹ pé ó máa ń sọ ní ọdọọdún?
Yes, sir.
Mi ò rí ọdún tí mi ń sọ.
I do mention it every year.
Ọwọ́ wọn ni mo Ẹ, ọ̀rẹ́ mi Àrẹ̀mú Kásọ̀láyọ̀, òun ló ó ní ìsọjí tẹ́ fẹ́ ṣe bọ́lá fẹ́ rí nǹkan èlò báyìí. Mo ní Ọlọ́run ló ní n bẹ̀rẹ̀, kò yé mi. Lọ́ba ní bàbá kan wà mí tó máa ń pariwo Jésù, kan máa ń pariwo kiri. Ah, yọ ya yín, ẹ mọ̀ wọ́ọ́rì, màá lọ bá a sì jọ dọ́dọ̀ bàbá. Bàbá ò tiẹ̀, ó ní kí n jájọ lọ náà ni.
And he doesn't hesitate, he just gave us the instrument to be used.
Ó dá ó bá kó spíkà méjì lé wa lọ́wọ́. Wọ́n fi microphone lé mi tẹ́ bí wọ́n ti rí engine jẹ́ ní bóyá engine náà àwọn náà tó ní. Ṣùgbọ́n èèyàn ọmọ Ọlọ́run, bá a ṣe yá spíkà tán, a fi spíkà ṣèṣọjí ọ̀sẹ̀ 2.
Children of God, We used the speaker for 2 weeks revival.
Bàbá èló lẹ́gbà?
And we asked him how much is going to collect.
Bàbá ò dáhùn kò dáhùn dọ̀la o.
He did not collect any naira from us.
Kò gba kọ́bọ̀.
Collect any money, any dime.
Kò gba náírà. Kọ́mọ́dé pé daddy ní kò gba kọ́bọ̀, dájúdájú ọgbà thousand, kò gba thousand, dájúdájú kò gba mílíọ̀nù.
Go. Thank you,
Wọ́n wà ń bí lálẹ́ yìí.
Daddy is here present tonight.
Èmi ti rò pé àná náà máa wá àgbàtẹ́ wẹ́.
I thought he will come yesterday.
Oní nǹkan ní gbogbo àwùlọ lè wá.
He can come any time of the day.
Ẹ bàbá ni wọ́n jẹ́ fèmí.
He is a father to us.
Ẹ jọ, bí ẹnikẹ́ni bá ń pe ayọ̀ ọmọ Jésù ní bàbá rẹ̀,
If anybody tell him to be his father,
ẹ jẹ́ ó fi ipa tó fi jẹ́ bàbá fún hàn.
Let him show the impact of father on his side and testify that he was my father in this area through counseling, guidance.
Ẹ jẹ́ ó jẹ́wọ́ fún pé ọ̀nà tó wà jẹ́ bàbá rẹ̀, ó lè má fún lámọ̀ràn. Mo ṣe ìsọjí ọ̀sẹ̀ kìíní tán.
After the first week revival,
Bí bàbá bá gbàgbé wọn lọ bá wọn, àwọn èèyàn wá. Wọ́n ní ìlú stubborn púpọ̀.
That the town is so stubborn.
Ṣùgbọ́n kankan ni mo mọ̀.
But this is what I know.
Tó bá jẹ́ pé Ọlọ́run ló rán ọ lóòótọ́.
If truly you are sent by God,
Àwọn tó ní wọn wá ó wà á.
they will come.
Ibi tá a parí ẹ̀ sí náà nìyẹn.
And that was how the case was concluded.
Wọ́n á rí i pé tọ̀. Bàbá yóò sọ pé ọmọ tó ṣẹlẹ̀. Ó dúró ọjọ́ 9 ọ̀ní fọnú. Ó dúró ọjọ́ 7 ọ̀ní wọ̀wù.
No.
Kò sọ bẹ́ẹ̀. Ọ sì wá dúró ọjọ́ 3 ọmọ folúgbò síbẹ̀ ipò àtàṣẹ.
No.
Kò sọ bẹ́ẹ̀. Ah. Ẹ̀ẹ́n. Ó tó bàbá lóòótọ́.
It's worthy to be called a father.
Àmọ̀ràn pé tẹ̀síwájú yẹn ọ̀kan ni.
He advised me to continue, and he used me, he gave me certain instrument to be used.
Ohun èlò tó yá mi ọ̀kan ni. Fún àánú tí mo rí gbà lọ́wọ́ Ọlọ́run láti pàdé wọn ní ọdún yẹn.
For the mercy I've obtained through the Lord to meet him that year.
Nígbà tó dé ọdún kejì, mo lẹ́yìn èèyàn.
The second year, I to the people, I advised the people to let us buy speakers.
Àníyá speaker àwọn ẹ̀yára speaker o. A bá ra speaker mẹ́rin.
And we bought four speakers.
A sọ sọ́nà kan, ọ̀kan kọjú báyìí, ọ̀kan kọjú báyìí, ọ̀kan kọjú báyìí, ọ̀kan kọjú báyìí.
One, two the side, another.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run lónìí.
All the cardinal points.
Gbogbo ènìyàn dìde lóòótọ́ lóòótọ́.
Everybody stand up
Ẹ dìde tìjẹ̀ṣà tìjẹ́ tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ dìde tògbótògbó.
with due respect.
Ẹ bá mi kí bàbá lórúkọ Olúwa.
Greet our Father in the name of the Lord.
Ẹ káàbọ̀ sà. Olúwa kú iṣẹ́ rẹ̀ nínú yín.
You're welcome, sir.
A ti rí yín bá. Àwọn mẹ́rin tó máa rí yín bá o.
Àmín.
Abẹ́rẹ́ pé mi nìkan ni wọ́n máa rí wọn bá.
Rárá o.
Wọn ló máa ń jẹun lẹ́yìn táwọn ẹ àwọn onísọjí wọ̀lú. Wọn ò fẹ́ mọ ẹni tó wà ní tọ́lá tí ń lò ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹni tí mo bá ṣẹ́ lọ́wọ́ rẹ̀ tó dá mi lójú ní IOA ọmọ Jésù nígbà náà. Àwọn tí ó wọ́n da pọ̀ wọn tí àbá ké mọ́ wọn kò máa kàn ní ẹ̀jẹ̀ Jésù. Ìyẹn náà wọ́n bá mi tó márùn-ún gbà náà. Ṣùgbọ́n èmi nìkan ni bàbá ṣe lóore yẹn. Ọdọọdún ni mo sọ ẹ̀jẹ̀ ni. Gbọ́wọ́ o bí ọ̀wá o, ṣùgbọ́n Ọlọ́run ti mú wọn báyìí, wọn ò lè sá mọ́. Ó ti mú pátápátá báyìí, kọ̀ lọ́ọ̀bì kankan mọ́. Ẹ kí wọn lórúkọ Jésù. Ẹ jọ abiyamọ tòótọ́, ẹ wólẹ̀, ẹ kí bàbá lórúkọ Jésù.
You are welcome, Daddy.
Ẹ̀yin ọkùnrin, ẹ bẹ̀rẹ̀ lórúkọ Jésù.
You're welcome, sir.
Bàbá, mo kí yín lórúkọ Olúwa. Tọkàn tẹ̀mí ni mo kí yín bí Olúwa tó àtẹ̀mí rẹ̀ ń bẹ. Ẹ dáhùn èèyàn yín lọ.
Hallelujah.
Hallelujah.
Ìwọ tó ráàánú gbà. Àjọ̀dún 31 ní tèsín.
Bẹ́ẹ̀ni.
A ò ṣe lẹ́yìn ẹ̀. Àjọ̀dún ọdún 32 la wà yìí.
Thank you, Jesus.
Ó wà lórí ilẹ̀ alààyè. Ó sí láàárín àwọn òkú. Ó sì ní di òkú. Mo sì gbàgbọ́ pé tàmọ́dún gbọ́dọ̀ sojú rẹ kí hallelujah. Ṣe rí iṣẹ́ tó nílò àforítì jù lọ, iṣẹ́ ìhìn rere ni.
Ẹ kú àgbà.
Bí ìránṣẹ́ Ọlọ́run ti sọ̀n tá a gbọ́, bí ìgbà tí ènìyàn fomi jẹ́ sọ̀rọ̀ ní lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí n mọ̀ wí. Mi ò sì fi pamọ́, mo sọ fún wọn, wọ́n lè gbàgbé. Mo tiẹ̀ gbàgbọ́ pé wọn ò ní gbàgbé. Mo ní gbàgbé lórí wípé ìrìn wo lórí wá sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Yes.
Àwọn irúgbìn tí ó ṣe ìlú ìlóore òní lọ́wọ́. Ìyẹn nìkan kọ́. Òmíì ni wípé ohun tí Ògbómọ̀ṣọ́ ń fẹ́ tí wọ́n fi lè wọnú ìhìn rere òní. Tó o bá mì báyìí, ìjó ni. Bó o ṣe báyìí, ìjó ni. Bó o fì báyìí, ìjó ni. Òkò tó ní ọ lóòótọ́, àwa náà sì mọ bá a ṣe é jó ranran. Ọlọ́run sì fún ọ ní gbólóhùn tí tinú orí jáde ṣiṣẹ́ ìgbàlánú ọkàn ọmọ ènìyàn. Tẹ́ ẹ bá rántí, mo nígbà tó bá yá, mo ní wọ́n gbé ọba yìí ni.
gbàgbé. Bẹ́ẹ̀ni. Lóòótọ́ lóòótọ́ níwájú pẹpẹ bó ṣe wí nìyẹn.
Ṣùgbọ́n máa wo máa wọlé bí wọ́n bá ti gbé ọlọ́dún, ó máa wò sàlẹ̀.
Máa wo sálẹ̀ o.
Kọ́ má dé ọ̀ká àpáta kí wọ́n má yẹ̀wọ́. Kò sì séyìí tí ò ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jagun, ó ṣẹ́gun. Ohun tí mi ò parí rẹ̀ lónìí o, ṣùgbọ́n tí mo fẹ́ fi délé dúró ni wípé ọba àwọn ọba ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ inú ayé rẹ ni.
Gbogbo èmi séjìká rẹ̀ déédéé ni. Bí Jésù gbé mi sáyà rẹ̀ ńkọ́.
Dédé ni.
Mo mọ̀ pé òní sọ̀rọ̀. Bó bá gbé mi sẹ́yìn rẹ̀ ńkọ́.
Dédé ni.
Ìbá gbé mi sí igbá ìyá o.
Dédé ni.
Ṣùgbọ́n èmi ti gúngún òkè yìí.
Láíláí o, mi ò lè jábọ́, àní èmi ti mọ̀. Ọ̀nà yìí o, láíláí o, mi ò lè ṣìnà mọ́.
Bó bá gbé mi sẹ́yìn rẹ̀ ńkọ́.
Dédé ni.
Iṣẹ́ abiyamọ ló ṣe tó bá gbé mi sẹ́yìn rẹ̀ o. Iṣẹ́ abiyamọ ni bàbá ṣe tó gbé mi sáyà rẹ̀ kọ́. Séjìká rẹ̀ kọ́, iṣẹ́ abiyamọ ni. Abiyamọ òde ọ̀run, ó kú iṣẹ́ rẹ̀ nínú ayé mi. Ó gbé mi sẹ́yìn rẹ̀ kọ́.
Dédé ni.
Ìbá gbé mi séjìká rẹ̀ kọ́.
Dédé ni.
Ó bá gbé mi sẹ́yìn rẹ̀ sẹ́.
Dédé ni.
Ìbá gbé mi sí igbá àyà o.
Dédé ni.
Ṣùgbọ́n èmi ti gùn, mo ti gùn òkè yìí.
Láíláí o, mi ò lè jábọ́, àní èmi ti mọ̀. Ọ̀nà yìí o, láíláí o, mi ò lè ṣìnà mọ́.
Ẹ kú iṣẹ́ o bàbá, ẹ kú iṣẹ́ o ọmọ, ẹ kú iṣẹ́ o ẹ̀mí mímọ́. Ẹ kú iṣẹ́ o bàbá, ẹ kú iṣẹ́ o ọmọ, ẹ kú iṣẹ́ o Hey!
ẹ̀mí mímọ́. Ẹ kú iṣẹ́ olórí ayé mi lánàá. Ẹ kú iṣẹ́ olórí ayé mi lónìí. Ẹ kú iṣẹ́ olórí ayé mi lọ́la. Ẹ kú iṣẹ́ olórí ayé mi títí ayé ẹni pẹ̀lú.
Mo mọ̀ pé òní yọ̀, ó yọ̀, ayọ̀ yẹn ó kalẹ̀. Bí mo ti ń kọrin lọ́wọ́lọ́wọ́, oníwàásù òní kó máa jóbọ̀ lórí pẹpẹ. Ìránṣẹ́ Ọlọ́run Olódùmarè láti Minna, Pastor Evangelist Olúwaṣèyí Ọláyínká. Ẹ kú iṣẹ́ o bàbá, ẹ kú iṣẹ́ o ọmọ, ẹ kú iṣẹ́ o ẹ̀mí mọ́. Ẹ kú iṣẹ́ o bàbá,
Ẹ kú iṣẹ́ o ọmọ, ẹ kú iṣẹ́ o ẹ̀mí mímọ́.
O.
Ẹ kú iṣẹ́ olórí ayé mi lọ́nà. Ẹ kú iṣẹ́ olórí ayé mi lónìí. Ẹ kú iṣẹ́ olórí ayé mi lọ́la. Ẹ kú iṣẹ́ olórí ayé mi títí ayé ẹni pẹ̀kun.
Ariwo ògo, ariwo ògo.
Ariwo ògo la ó máa gbọ́ nínú ilé mi o. Ariwo ògo.
Ariwo ògo.
Ariwo ògo, ariwo ògo, ariwo ògo la ó máa gbọ́ nínú ilé mi o. Ariwo ògo. Ariwo ògo, ariwo ògo, ariwo ògo la ó máa gbọ́ nínú ilé mi o. Ariwo ògo.
Ẹ jẹ́ a máa jọ̀wọ́ sí ọba àwọn ọba, Ọlọ́run tó ní gbogbo agbára àti àṣẹ, ọba tí àṣẹ ẹnikẹ́ni ò tó láyé.
Wave your hands to the Almighty God, who holds all authority, all audacity, that is bountiful in power, in authority, in virtue.
Ọba tó pọ̀ ní ipá, ọba tó pọ̀ ní àṣẹ, Ọba tó tó kíta ò lè kí tán.
Ọba tó tó kíta ò lè kí tán.
Is worthy of our praise, and our praise, his praises can never be exhausted.
Ọba tó tó kìtá ò lè kì tán. I don't expect you to sit down there because I'm greeting the one that is more higher than you.
Mi ò rò pé ó yẹ kó o jókòó torí pé mò ń kí ẹni tó jù ọ́ lọ.
Mo ń kí ẹni tó ní ẹ̀mí
Who has given us the spirit, who can kill,
tó lè gbẹ̀mí tó ń jẹ́ kí ẹ̀mí máa ṣe nǹkan.
and who has allowed the spirit to function.
Ẹ̀mí a máa wà tí ò kí ń lè dá nǹkan kan ṣe.
The spirit might exist without doing anything.
Ṣùgbọ́n mo ń kí ẹni tó fún ọ ní ẹ̀mí
But the one that has given you the spirit and he has given you the enablement, wave your hands to the Lord of Lords.
tó ń fún ọ ṣe. Ẹ mọ jọ̀wọ́ yẹn sí Olúwa àwọn Olúwa. Láti ìṣẹ́jú yìí lọ.
Henceforth, henceforth, the happening of joy is happening in our lives.
Láti ìṣẹ́jú yìí lọ ní ìṣẹ̀lẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ mọ jọ̀wọ́ yẹn sí Olúwa àwọn Olúwa. Ọlọ́run ó tóbi o.
Wave your hands because it's great.
Ọba àwọn ọba.
The King of the most high priest, the King of kings, the one who amend our lives, even in the presence of the mockers.
Olórí àlùfáà. Ọba àwọn ọba. Atúniṣe. Lójú ẹlẹ́gàn. Agbéni. Kọjá ogun. Ọlọ́run ìpè òkòtó Jésù bàbá mi.
The Lord of my father's calling, accept our worship, accept our praises.
Gba ọpẹ́ wa. Gba ìyìn wa. Títóbi Ọlọ́run, títóbi agbára. A máa yìn ọ́. Jésù Olúwa wa.
Our praises shall be continual in nature.
Mo ti kí ọba àwọn ọba.
We have praised the King of Kings, the Lord of all power and authority.
Mo ti kí Ọlọ́run tó ní ipá àti agbára. Mo kí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Greetings to all the ministers of God in attendance.
Ìpè yín kò ní dàkú. Mo kí bàbá mi Òkòtó Jésù.
Your calling shall never be forgotten.
Mo kí grandpa. Ẹ mọ̀ tẹ̀síwájú.
Amen.
Ẹ̀mí yóò mọ̀ gùn sọ́lá o.
I put image to my father.
Bàbá ò ní nǹkan. I'm happy to tell you this, daddy. Nínú ọdún yìí ni mo pé 20 years nínú iṣẹ́ ìránṣẹ́.
This year, I'm 20 years in the ministry.
Ọmọ yín náà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, òun náà pé 45 years. Mo jù lọ, ìdí ni pé two lẹ́kọ̀ọ́kọ́ kàkẹ́ tó ka four, àbí one, two, two, àbí 20, 45. Ṣé yìí jù lọ? Tẹ bá ń ka one, two, three, èwo lẹ́kọ̀ọ́ kà?
Two ni.
Ah, ah, ẹ ṣeun jàre jàre jàre. Ọlọ́run tí ó tóbi tó fún wa ṣe.
The Lord that have given us the enablement.
Ògo ní fún orúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Ṣé ẹ rí wọ́n wà nú ẹ̀mí?
He's in spirit.
Ẹ̀mí wọn ní kàtí máa ṣe ń bí lónìí o.
I don't have anything to do here today.
A máa wá san gbèsè ni.
We have come to pay our debt.
Ọlọ́run ti ń ṣàgbójú ogun for the past 32 years.
The Lord that have been leading the battle for the past 32 years.
Àwa ń sáré awo ẹ̀yìn àárẹ̀ èèyàn mọ́.
We look at the back, we don't see people, but we could see someone who took man.
Ṣùgbọ́n a rí ẹnìkan tó sọ fún wa wípé mo ju ènìyàn lọ. A rí ẹnìkan tó lágbára.
We see somebody that is powerful.
Ẹ tún wá dìde padà.
You are going to stand up again.
Tó o bá ti mú ẹsẹ̀ jó ẹ wá, tó o bá ti mú ọkàn ayọ̀ wá.
If you are not here with a heart of joy, there are some people when they get to the presence of the Lord, they change their mood.
Àwọn ènìyàn kan wà mà. Tó bá ti déwájú Ọlọ́run, mood wọn mood wọn máa ń sọnù. Ìyá alágbájá ẹ̀rín ni.
Their mood will be missing. Why can't you laugh?
Mood mi ò dá ni.
Mommy said his mood is bad.
Àwọn áńgẹ́lì tí ń sì ń bá wa ṣiṣẹ́.
And the angels that work with us, Angeli They are joyous angels.
Áńgẹ́lì kí ni wọ́n? Áńgẹ́lì ayọ̀. Àtijọ́ Monday ló ti bẹ̀rẹ̀ ẹ̀sà.
They have started since Monday.
Àìsàn ọdún 4 ṣe ènìyàn.
Somebody who has been sick for 4 years
Ó sì ó sì ná owó tó wọ́ọ̀tì àti kọ́lé.
and he has spent the money that ought to build a building.
Inú kí ló ti sàn?
Inú ẹ̀rín.
I'm sorry if you are sitting down, maybe you are sick or somehow something is doing you.
While she was
Ìyìn rẹ̀ pọ̀ lẹ́nu mi, tòrànú rẹ̀ pọ̀ lórí mi, Ọlọ́run tó ń ṣàánú mi, mo dúpẹ́ oore ìgbà gbogbo. Ó ń tájọ kan ní àṣà.
We are going to sing together.
Ọba tí ń ṣàánú fún wa.
The Lord has continued to have mercy on us.
Ní àárọ̀ yìí, Ọlọ́run tú àánú kan fún mi.
This morning, the Lord explained a kind of mercy for me.
Ó ní Dáfídì,
He said, I have promoted you.
mo fún ọ ní tribe 12.
He has given him 12 tribes.
Nígbà tí Dáfídì wá tó ṣe Ọlọ́run.
When he denied God, he offended God.
Dáfídì wá, Ọlọ́run wá ní mo ti bínú sí ọ.
The Lord said, I have been angry with you.
Ẹ dákun, ọmọ téèyàn fẹ́ tẹ́ fún ní iṣu 12 tẹ́ wá fẹ́ bọ́ ní ìṣe èló ló yẹ ká ẹ gbà lọ́wọ́ ẹ̀?
Gave him 12 tribes. How much do you ought to collect from him?
Bàbá yẹn dẹ̀ gba 10.
And he collected 10.
Ó dẹ̀ fún ní two.
He gave him two.
Ẹ jẹ́ àdúpẹ́ àánú tá a rí gbà.
Let's thank the Lord for the mercy we had obtained.
Ọba tí ò gba nǹkan kan lọ́wọ́ bàbá mi.
He did not take anything from him.
Ọpẹ́ yẹn ní ń gbà.
He continued to receive his appreciation.
Ìyìn rẹ̀ pọ̀ lẹ́nu mi.
Tòrànù rẹ̀ pọ̀ lórí mi. Ọlọ́run tó ṣàánú fún mi, mo dúpẹ́ oore ìgbà gbogbo. Ẹ ká wọ́n méjì sókè sí Olúwa, ẹ máa jó.
Wave your hands unto the Lord.
Ọlọ́run ìyanu àti òpá lẹ́yìn ìyanu ayọ̀.
The Lord God of just miracle joy that have not desisted from following us.
Àti mo wà kọ́lé tán ní ìṣẹ̀lẹ̀ ayọ̀.
When I had a topic, joyous happiness, I was happy and I said, yes, it's time.
Inú mi dùn, mo ní yes, àsìkò ti tó. Ìyìn rẹ̀ pọ̀ lẹ́nu mi, tòrànù rẹ̀ pọ̀ lórí mi. Ọlọ́run tó ṣàánú fún mi, mo dúpẹ́ oore ìgbà gbogbo. Ẹ wí bẹ́ẹ̀.
Ìrẹ́ dùn nínú mi, ìrànú rẹ̀ pọ̀ lórí mi.
Ee, Ọlọ́run tó ṣàánú fún mi, mo dúpẹ́ oore ìgbà gbogbo. Méjì méjì. Àbọ̀ máyọ̀ wá lábẹ́ ènìyàn méjì pé ṣé ó mú ayọ̀ wá báyìí. Mo ní ìyìn ẹ̀ ó máa pọ̀ lẹ́nu mi.
Ó pọ̀, ó pọ̀. Eva.
Tòrẹ́nu ẹ̀ pọ̀ lórí mi. Ọlọ́run tó ṣàánú fẹ́mi ọmọ. Mo dúpẹ́ oore ìgbà ẹ bá mi kọ́ ìyìn ẹ̀ pọ̀
lẹ́nu mi. Ìrànú rẹ̀ pọ̀ lórí mi. Ọlọ́run tó ṣàánú
fún mi. Mo dúpẹ́
oore ìgbà gbogbo.
Ẹ wo ayé retí kówó kò máa wó.
Ó ṣé bàbá.
Wọ́n retí kó bàjẹ́ kò lè bàjẹ́. Iṣẹ́ Olúwa ni ó tẹ̀síwájú o. Mo dúpẹ́ oore ìgbà gbogbo.
Ìrẹ́ dùn lẹ́nu mi. Ìrànú rẹ̀
Lórí mi yé. Ọlọ́run tó ṣàánú fún mi. Mo dúpẹ́ oore ìgbà gbogbo. Ẹ bá mi kí, ẹ bá yìn o. Tí mo bá kí tán, bàbá mi á tún bá mi yìn. Wọ́n á yìn lówó ògo yẹn o. Wọ́n á gbéga tó dára sí wọn. Ọba tí ó sọ ipò rẹ̀ nù nínú ayé wọn o.
Ó ṣé bàbá.
Mo máa dúpẹ́ oore ìgbà gbogbo.
Ìrẹ́ dùn lẹ́nu mi. Ìrànú rẹ̀ pọ̀ lórí mi.
Ọlọ́run tó ṣàánú fún mi.
Mo dúpẹ́ oore ìgbà gbogbo.
Láti ẹ̀yìn lọ ẹ̀yìn Olúwa lógo lógo. Ìyẹn ó máa pọ̀ lẹ́nu mi.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ọba arúgbó ọjọ́ òtókíó. Ìwọ lálánú òkòtó. Ìwọ ló jẹ́ orísun ayọ̀. Ọlọ́run tó ṣàánú àwa. Mo máa dúpẹ́ oore ìgbà. Ọba.
Ìrẹ́ pọ̀ lẹ́nu mi. Ìrànú rẹ̀ pọ̀ lórí mi.
Ọlọ́run tó ṣàánú fún mi.
Mo dúpẹ́ oore ìgbà gbogbo.
Ìyìn rẹ gbọ́dọ̀ pọ̀ lẹ́nu mi. Ìyìn rẹ gbọ́dọ̀ pọ̀ nílé mi. Ìyìn rẹ gbọ́dọ̀ pọ̀ lórí iṣẹ́ mi. Ìyìn rẹ gbọ́dọ̀ pọ̀ nínú mi. Ìyìn rẹ gbọ́dọ̀ pọ̀ láyé mi. Àìsí mi ní ìyìn rẹ bàbá. Ọlọ́run tó ṣàánú fún mi. Mo dúpẹ́ oore ìgbà gbogbo. Ó ṣé.
Ọmọ ìyìn rẹ pọ̀ lẹ́nu mi. Ìrànú rẹ pọ̀ lórí mi. Ọlọ́run tó ṣàánú fún mi. Mo dúpẹ́
oore ìgbà gbogbo.
Ẹ gbéga nínú agbára. Ẹ gbéga nínú ọgbọ́n. Ẹ̀yin lógo nínú ìmọ̀. Ẹ júbà oore ọ̀fẹ́ rẹ o. Ẹ fọlá fún títóbi bàbá mi. Kájọ dúpẹ́ oore ìgbà gbogbo.
Ọmọ ìyìn rẹ.
Ìrànú rẹ̀ pọ̀ lórí mi.
Ọlọ́run tó ṣàánú fún mi.
Mo dúpẹ́ oore ìgbà gbogbo.
Bí yanrìn òkun lórí ẹ̀.
Bí yanrìn òkun lórí.
Bí yanrìn òkun lórí ẹ̀.
Bí yanrìn òkun lórí.
Kí ni?
Oore rẹ̀ Olúwa. Àánú rẹ̀ lórí mi. Ògo rẹ̀ láyé mi Olódùmarè. Kò lójú yanrìn òkun lọ.
Òkun lórí o. Orí adání má gbàgbé. Ikú láti pa kó ọba mi wòsàn láti gbàrún mi. Arúgbó ọjọ́ tóbi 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 tóbi. Ọlọ́run tó ń ṣàánú fún mi, mo dúpẹ́ oore ìgbà. Iyì òyìn ẹ́ pọ̀ lẹ́nu mi, tòrànù ẹ́
Pọ̀ lórí mi. Ọlọ́run tó ṣàánú fún mi. Mo dúpẹ́ oore ìgbà gbogbo.
Mi ò jẹ́ nǹkan.
Èmi ò jẹ́ mi jẹ́ nǹkan. Ọlọ́run tó mú mi jẹ́ nǹkan. Iyì mi máa yẹ.
Èmi ò jẹ́ nǹkan.
Mi ò jẹ́ nǹkan. Èmi ò jẹ́ nǹkan. Ọlọ́run ló mú mi jẹ́ nǹkan. Ọlọ́run tó mú mi jẹ́ nǹkan. Iyì mi máa yẹ.
Oyè èyí lógo, èyí lógo, èyí lógo, èyí lógo. Èyí lógo, èyí lógo, èyí lógo. Amen.
Hallelujah.
Ẹ fi tayọ̀tayọ̀ jókòó.
Sit down joyfully.
Tí a ò bá rí àyè jókòó, ẹ jẹ́ wo ibi tó wá dáa ká dúró níwọ̀n bá ìṣẹ́jú díẹ̀.
You can stand if you don't have anywhere to sit within some minutes.
Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé
But what is certain is, before you leave this arena,
kí o tó kúrò níbí, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ yóò dé bá ibi tó wà yẹn.
Amen. Grace and joyous happening will happen in your life.
Àmì yẹn kéré ó kéré kéré kéré. Ṣe àmì ńlá mẹ́ta.
Amen. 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 In Jesus' name.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìsọjí ọdún yìí. Ọlọ́run ló go ọba tó ń jẹ́ èmi nínú ayé bàbá mi kò tó Jésù.
I glorify the Lord yes, I am in the life of my father, the God of Jesus.
Ọlọ́run tó ń jẹ́ oníṣẹ́ ìyanu.
The one that is the perfecting the wonders in his life.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to the name of the Lord.
Gẹ́gẹ́ bí àkọlé ìsọjí yìí,
According to the theme of this revival, joyous happenings.
ìṣẹ̀lẹ̀ ayọ̀. Ní ọjọ́ Monday, wọ́n bá a sọ̀rọ̀ lórí nǹkan tí a fi lè gba ìṣẹ̀lẹ̀ ayọ̀.
On Monday, we were told on how to receive the joyous happenings.
Kí ni ohun ìlòjà náà?
And what are those things?
Ẹ́n? Ìgbàgbọ́.
That faith.
Ìgbàgbọ́.
Our faith.
Wípé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run.
That if you believe, you will see the glory of the Lord.
Ní àná, Ọlọ́run tún mú wa wọnú àṣírí rẹ̀ lọ.
Yesterday, the Lord led us into his top secrets.
Torí Bíbélì wípé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀.
The Bible says, the secrets of the Lord is with his people.
Ní àná ló yé wa wípé a nílò ẹyọ
And yesterday we were made to understand just an instrument of warfare, a stone, a word.
òkò kan, ọ̀rọ̀ kan. Ohun tí a fi lò ó, tí a ò bá rí ìgbàgbọ́, a ò lè lò ó.
And how to use it, if you don't see faith, we cannot use it.
Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé lórúkọ Olúwa ó ti dára fún mi.
Tell the person next to you, in the name of the Lord, it is well permanently with our spirit, soul, and body.
Oh, sọ fún dáadáa.
In the name of the Lord, it is well with our spirit, soul, and body.
Ní àṣálẹ́ yìí, nípa oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà,
Tonight, by the grace and mercy which I had obtained, under the covenant I obtained this great and superlative mercy, and the mercy, the covenant shall continue to flow.
lábẹ́ májẹ̀mú tí mo ti rí àánú gbà lábẹ́ rẹ̀, tí májẹ̀mú náà sì ní gbẹ láéláé lórúkọ Jésù. Láàárín ìṣẹ́jú díẹ̀ tí mo fẹ́ lò,
Within the minutes I'm going to spend,
mo rọ̀ wá ẹ pa ọkàn pọ̀ dáadáa. Má jẹ́ kí ẹnikẹ́ni kí ó bá a sọ ohunkóhun.
I'm appealing to you. Don't allow anybody to talk with you.
Torí pé ní ọ̀rọ̀ àsìkò báyìí,
Because this particular time, the angels of the Lord do pass by and give one answers to prayers.
áńgẹ́lì a máa kọjá, a máa fúnni ní ìdáhùn. Torí náà tó bá fi àyè gba ọ̀rọ̀ lẹ́yìn,
If you allow sad talks,
lórúkọ Olúwa ayọ̀ ò ní kọjá rẹ o.
the joy will not elude you.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí, tí a bá sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, ìgbàgbọ́ síta ni,
By the grace of God tonight, when we talk about faith, faith towards or what?
ìgbàgbọ́ síta ni,
Faith or belief towards what?
Ìgbàgbọ́ nínú ta ni?
Or in what?
Ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Believe in God.
Tí a bá sọ̀rọ̀ nípa Ọlọ́run yìí, a sọ̀rọ̀ nípa ẹni tó ní agbára láyé àti lọ́run.
When we talk about this God, we are talking about somebody who has power on earth and in heaven.
A sọ̀rọ̀ nípa ẹni tó lè ṣe ohun gbogbo.
He can do all things.
Tó mọ òpin láti ìbẹ̀rẹ̀.
Even he knows the ends from the beginning.
Ọlọ́run tí ó lè ṣe ohun gbogbo.
He can do all things.
Ó túmọ̀ sí pé láìsí ìgbàgbọ́ yìí,
Therefore, without this faith, we cannot obtain anything from God.
a ò lè rí ohunkóhun gbà lọ́wọ́ rẹ̀. Bíbélì wípé láìsí ìgbàgbọ́, a kò lè wu Ọlọ́run.
The Bible says, without faith, we cannot please God.
Ìgbàgbọ́ dàbí òórùn dídùn
It's like aroma that is smelling, and we appease God.
tí a ó fi wu Ọlọ́run. Ó dàbí òórùn, I'm sorry, talking about attractive force.
It's like an aroma.
Ohun tí máa ń fa nǹkan mọ́ra.
It's an aroma that draws something to itself.
Ìyá mi tó dó síwájú mi, ìyá mi tó dó síwájú mi, Ohunkóhun tó ti lè là kọjá.
This woman before me, Whatever she must have passed through,
Àwọn ọmọ mẹ́rin márùn-ún àbá ti kọjá lára rẹ̀.
Even five children have passed from her.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ohun kankan wà nínú rẹ̀.
As a child of God, There is something in her.
Tí wọ́n bá ti ń wò ó, mi ò ní rí ẹ̀gàn mọ́.
When they see it, I will not see a reproach.
Mi ò ní rí ìbàjẹ́ mọ́.
I will not see a despisement.
Ohun tó wù mí lára rẹ̀.
What I like in her, do you know
Ǹjẹ́ o mọ̀ wípé ohun tí Ọlọ́run fẹ́ nínú rẹ̀, ó ní ìgbàgbọ́.
what God sees in you Is the faith.
Wíbẹ̀.
Ìgbàgbọ́.
Ee.
Ìgbàgbọ́.
Jẹ́ kó yé o.
Let it be clear to you.
Àwọn ò kì í ṣe ìsọjí lásán.
Our revival not normally don't go in vain.
A kì í ṣe ìsọjí lásán.
Our revival is not in vain.
Ọjọ́ kan ẹ̀rí ẹ̀rí tó pọ̀.
Each day is meant for each testimony.
Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn.
That is the work of God.
Kó tó kúrò níbí ní àṣálẹ̀ yìí.
And before you leave here tonight, the Lord of the cone of Jesus, if you believe, will touch each and every one of us.
Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run bàbá mi kò tó Jésù. Tí o bá gbàgbọ́, yóò fọwọ́ kàn. Ẹ ẹ ò sàmì ẹ dáadáa.
Amen.
Kó o tó kúrò níbí, níbi tó jókòó sí yẹn, bí mo ṣe ń sọ̀rọ̀, dúró dáadáa, jókòó yẹn dáadáa.
Before you leave here, where you are seated, as I'm speaking, stand right, Sit right, because the king that works miracles will touch every one of us.
Torí pé ìtì máa ń ṣiṣẹ́ ìyanu yóò fọwọ́ kàn yín. Ìgbàgbọ́ nínú Ọlọ́run ó dàbí òórùn dídùn.
The belief in God is like aroma that smells
Ó dàbí èròjà ìfani.
And it attracts one.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Ọlọ́run yìí, gbogbo á dàbí ọmọ ní ọwọ́ rẹ̀.
When we talk about this God, we're like children in His hands.
Bí a ṣe jẹ́ ọmọ lọ́wọ́ rẹ̀, òun ni bàbá wa.
As we are children of God, He is our Father.
Ó lóhun tó fẹ́ ṣe fún wa.
He has something to do for us.
Àmọ́ tí agbára rẹ̀ ká.
And we know what He's able to do.
Ẹ dákun, kí ni agbára rẹ̀ ò ká o?
Nothing.
I'm praying this morning.
Nígbà tí mò ń lọ lẹ́yìn, mò ń gbàdúrà.
Mo ń gbàdúrà láàárọ̀ yìí.
While he was praying, and the Lord said, "Do you need from me?"
Ọlọ́run wá ní Ṣèyí, kí ló kù tóun ò tí ṣe fún? Kábíyèsí Ọlọ́run.
I said, His Royal Majesty.
Ọmọ wòlíì ni mí. Mo ní bàbá, kò sí nǹkan tó ti ṣe fún mi.
I said, "You have done all."
Ẹ̀mí wa ní ah ọmọ tí ì ní mọ́tò ò tí ì kọ́lé.
And the Spirit said, "You don't have cars, you don't have buildings."
Ó ní no.
I said, "No."
Nínú nǹkan 10, bàbá mi ṣe mẹ́jọ.
Out of 10, He has done eight for me.
Ó túmọ̀ sí pé ó dá méjì dúró, méjì yòókù dúró dè mí pé.
It means the other two is by my side.
Are you with me?
Yes, sir.
Kí ni ò tí ì ṣe fún wọn náà?
What is it that he has not done for you?
Wọ́n lọ tí bí wọn. Ọ̀,
You don't have children?
Ìwọ lọ kọ́ orúkọ rẹ̀ sílẹ̀.
You write it down.
Kó tó di October next year.
Before October next year, you will now come to glorify the Lord.
Ó wà máa yọ pé wọ́n lọ tí kọ́lé àbí.
You don't have buildings.
Ìgbàgbọ́ tí mo nínú Ọlọ́run fi sọ bẹ́ẹ̀.
The faith I have in God, He has the power to do all things.
Ṣe ohun gbogbo. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n bi wá o.
But I ask, how will we receive it from Him?
Báwo la ó ṣe rí gbà lọ́wọ́ rẹ̀? Kí wá ní kí ni ìtumọ̀ ìgbàgbọ́ ní ọ̀dọ̀ bàbá yẹn gangan?
And what is the meaning of faith with God?
Ìtumọ̀ ìgbàgbọ́ yẹn ni wípé
The meaning of faith is
ìgbọràn
obedience to His commands.
sí àṣẹ rẹ̀. Tí mo bá ní bàbá, tí mo bá gbà á gbọ́, mo gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ rẹ̀.
If I have a father, if I believe in that father, I must obey the instruction of that father.
Tí mo bá mọ tó tó, tí mo bá wọn tí agbára rẹ̀ ká, tí mo sì tí mo sì fẹ́ jèrè lábẹ́ rẹ̀, gbọ́dọ̀ gbọ́ràn sábẹ́
When I know his words, I know what is what, what he wants, and I want to gain from him. I must obey his instruction because do for me are many.
Torí wípé ohun tó fẹ́ ṣe fún mi ó pọ̀. Ohun tí èmi náà fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ó pọ̀.
And what I want to receive from him are many.
Ọ̀nà wo màá fi rí gbà?
How will I receive it?
Ó dìgbà tó ń gẹ́gẹ́ bá jẹ́rìí mi.
Until he trusts me and he bear witness towards me.
Ọmọ ìgbàlà, hallelujah alákan. Ẹkẹlá ẹkẹdá ẹkẹdá ẹkẹdá. Bàbá yìí fẹ́ ṣe ohun tó pọ̀.
My father wants to do a lot of things.
Ṣùgbọ́n olóògbà gbọ́.
But you claim you believe in him.
Bàbá, mo gbọ́ gbọ́.
Father, I believe in you.
Mo ń lọ ṣọ́ọ̀ṣì déédéé.
I go to the church regularly.
Bàbá, ìwọ ni mo ní ọ́.
You alone I have.
Ó tún parí tán.
That is all.
Ó bọ́ sínú ẹ̀ṣẹ̀ ìbínú.
You continue to get angry easily.
Ó bọ́ sínú ẹ̀ṣẹ̀ àgbèrè.
You fornicate.
Ó yálé aláwo.
You go to Abali's house.
Ṣé o gbà á gbọ́?
Do you believe in him truly?
Mọ́mì mi, mo like yín gan.
Said, "Mommy, I like you.
Ṣùgbọ́n tó bá ti ní nǹkan tó bá ti ní kò ṣe ò kì í ṣe.
But what I like, I said you should do, you are not doing it.
Mi kàn ṣe náà ni.
I don't do it.
Ohun tó bá jẹ́ ẹ̀tọ́ mi lọ́wọ́ yín, ẹ̀yin náà ẹ̀yin náà block ẹ̀.
What you are, your right, you will block it. Because such a child is not obedient.
Ó gbà mí gbọ́.
You believe in me?
Gbàtà wà kékeré,
When we were young,
tí wọ́n ti fẹ́ nà wá,
when we were about to be beaten,
daddy wa ní àwọn àkọsọ, daddy wa ní àwọn line kan tán máa ń kà fún wa.
They have some
Wọ́n gbọ́ Ṣèyí Yẹmí sà. Ta ló bí yín ná?
Said, "Who are your father?"
Ẹ̀yin náà gbọ́. A ní ẹ̀yin ni.
You are daddy.
Sọ́mọ àlè ní yín ni.
Are you?
No, sir.
Ṣé mo fẹ́ káyé yín bàjẹ́?
Do I want your life to be destroyed?
Rárá. Ó yẹ dọ̀bálẹ̀. Àwọn dọ̀bálẹ̀. Títí wá sí ní pé tó bá ti ń nà ó gbọ́dọ̀ pariwo ta.
And you must not shout when you are being beaten.
Dádì mi ò sì láǹfààní àti máa sí rárá. Wọn ò gbọ́dọ̀ bọ́ bẹ̀bẹ̀. Ṣé àyè tó bá ti nà wá tán tí ara bàjẹ́, ẹ máa wọn iná náà tó pé tó bá dénú ilé ìwẹ̀ wọ́n ló mọ̀ sọ ẹ̀. Àsọdébí náà, àsọdébí náà, ah, ẹlẹ́dàá mi, àsọdébí. Ó wà máa yẹ̀wò lẹ́rẹ́ tó bá ti di ọjọ́ kejì ẹ̀ interpret mọ́ yá mi. Hallelujah! Sọfẹ́ tó lọ́wọ́ pé ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò dọ́dọ̀ mi báyìí.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò dandan.
Ẹ sọ̀rọ̀ yẹn dáadáa ó. Àbí kò dá lójú ni?
Me. We touch me.
Tó bá ti nà wá tán, bóyá ní program kan tá a fẹ́ lọ jó.
After you have been beaten severely and you have a program.
Bóyá ní program kan tá a fẹ́ lọ jó, èmi àtàntí Yẹmi tá a fẹ́ lọ jó ní ọjọ́ yẹn.
You have a program that day.
Daddy wa pè wá lọ́jọ́ kejì.
Daddy now we now call you.
Pẹ̀lẹ́, ẹ káàárọ̀ ya, ẹ jókòó.
Now
Wọ́n wá lọ ra Maltina àti milk. Wọ́n wá gbé ojú kan wájú wa. Ẹ pẹ̀lẹ́, ẹ máa mú. Àìbẹ̀rù àti mú tọ́wọ́ mọ̀ pé wọ́n fẹ́ bẹ̀ wá ni. Àṣẹ mi ò ní ó tán. Wọ́n fẹ́ bẹ̀ yẹn náà nà. Wọ́n fẹ́ bẹ̀ yẹn náà nà. Wọ́n ní ẹjẹ́ á mú. Wọ́n àbára fish pie sí. Ẹ pẹ̀lẹ́. Ṣé n tẹ̀sí lánàá dáa? Daddy kò dáa. Ìdí tí mo fi ṣe náà yẹn, ṣé ìdí tí mo fi náà yẹn? Á ní àmọ́ kí lẹ ṣe? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sódà á ní rárá.
You know the reason why you are beaten? They will now tell him.
Á ní, ṣé ẹ like mi? Á ní ọ like Tẹ́ bá like me.
You like me? They will say, I like you.
Kò yẹ kẹ́ ẹ máa ṣe.
If you like me, you have to obey my instruction.
Tó bá ti ní Ẹ̀gbọ́n wa bẹ̀ wá ni àwọn àti wọn ní kí ló wá kẹ́ ẹ ṣe nísìnyí?
What you ought to do.
Ẹ má bínú.
Then you will prostrate again and appeal to him.
Ǹjẹ́ o wà níbí?
Are you around?
Ó lè dàbí àwàdà lóòótọ́ o. Sùnmọ́ wípé bẹ́ẹ̀ ni wípé ọmọ wo tí bàbá ò kì í bá wí.
Who is that child? Which the father will never rebuke.
That means if you don't go under discipline, you cannot go far.
Ó túmọ̀ sí wípé tá a bá kọ́, tá a bá bá ọ wí, o ò lè lọ jìnnà.
Wàá lọ débi kan wà sọ dànù.
You just go some meters and you come back.
Kí hallelujah ńlá mi tó wà yẹn.
Hallelujah!
Bàbá yìí, ohun tí ó fi máa ṣe ohun tó pọ̀ fún ọ ni wípé
This father, what will make him to do a lot of things for you is when he sees obedience to his instruction in you
tó bá ti rí ìgbọràn nínú rẹ̀, tó bá ti rí ìṣedéédé nínú rẹ̀,
and you are constant with it,
tó bá ti rí ìtẹríba nínú rẹ̀.
and he see that you are humble,
Ọmọ wo ló wà? Mo like verse yẹn.
Who is that a child that will not be rebuked?
Ìgbà yẹn tábà tí wàá lọ ìfẹjọ́ sún mọ́ mi pé Mọ́mí òwe tí wọ́n yẹn máa ń pa fún wa kì í jẹ́ ká wá kì í jẹ́ ká lọ bá wọn mọ́ ni.
And when we report our case to mommy, the that he normally tell us, we never allow us to go to him.
Bíbélì wípé ọmọ olówó àti àbọ̀ kì í bá wí wà á.
And we ask us,
Ẹ máa gbọ́, òwe kejì kò sínú Bíbélì, Bíbélì Yorùbá ló wà. Ìkòkò tí ó jata ìdí rẹ̀ gbóná pẹ́ sórí ojúmọ́ láwọn àmọ́ ìjata ni. Ìdíwọ́ àmọ́ gbóná.
We need that we need to be corrected, And we don't go to her again.
Àwa wulẹ̀ lọ mọ́. Ṣùgbọ́n ó di tiwa lónìí o.
But we are now obedient to the word of God.
Bàbá yẹn fẹ́ tún ọ ṣe débì kan.
Father wants to amend you to certain extent, but you are not regular.
Ṣùgbọ́n ò dúró lójú ọ̀nà.
You are not constant with it.
Ó ti sáko lọ.
You have run away.
Mo like ọ̀rọ̀ Bíbélì yẹn.
I like the Bible verse.
Ó ní oníyèméjì.
He said the doubtful one will be unstable in his ways.
Ó ṣe aláìdúró níbọ̀ ní ọ̀nà rẹ̀. Ibi tí bàbá yẹn fi ọ sí
Where the father kept you, he did not meet you there.
kò bá ọ ń bẹ̀. Ibẹ̀ ní àánú rẹ̀ wà.
That is where your mercy lies.
Ìkórìtà ìgbọràn àti ìgbàgbọ́.
And Point of obedience and instructions.
Ibẹ̀ náà ń gbé oúnjẹ bọ̀.
That is where your food lies.
Ibẹ̀ náà ń gbé ìrànwọ́ bọ̀.
That is where your help lies.
Ibẹ̀ náà ń gbé àánú bọ̀.
That is where your mercy lies.
Ṣùgbọ́n ó sì ń bẹ̀ mọ́.
But you're not there.
Ó ti wá alternative lọ.
You have gone to other places
Ó sì ló gbàgbọ́.
and you claim you believe.
Ṣé o gbàgbọ́ báyìí?
Do you believe?
Mo fẹ́ràn Ọlọ́run nínú ayé bàbá mi funfun kínní kan sá.
I love God in the life of my father upon something.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ la fún Jésù nínú ayé wọn. Ẹ sọ pé kí ni?
What is it?
My daddy will say first deliverance nínú ayé ènìyàn ni pé lọ kó oògùn ilé rẹ dànù.
When you come to him, he will tell you, go and pack away all the harms and charms in your home.
Ní ọdún tó kọjá, mo ní àǹfààní láti bá obìnrin kan pàdé.
Throw them away. Last year, I have the opportunity to meet a woman.
Ohun tó máa ń ṣe, orí wárápá yẹn mi rírí.
What normally I've searched for it, but to no avail.
Tó bá ti gbà mú,
When that thing handle her,
irin ló máa ń lé lọ.
search for iron.
Yóò máa jẹ irin báyìí.
I'll be eating it
Wọ́n ní ó máa ń ṣe lẹ́ẹ̀kan lóṣooṣù lóṣooṣù lóṣooṣù.
once in a month.
Ó ṣe dé.
When she came, this is what has happened to this woman.
Ẹ ló daddy o. Ṣé ká máa gbé bọ̀ wálé?
Do we bring her home?
Bàbá mi ní. "Ah, nǹkan kékeré ni nà."
My father said, no. It's a small thing.
Daddy, irin ni mo ń jẹ o.
Daddy, He eats iron rod.
Wọ́n nígbà míì tí ò bá rí irin gbámú, bó bá jẹ́ èèyàn ló gbámú, ajẹ́ ah.
If he doesn't see iron rod, even if he had a human being, will eat that human being raw.
Wọ́n ní ẹlẹ́dàá mi. Daddy ní nǹkan kékeré ni.
And he said, it's a small thing.
Yóò wá.
Let her come.
Àtàbújá náà ti ń gbé bọ̀.
From Abuja, you just bring her.
Mo ní jẹ́ ẹ máa gbé bọ̀. Ọlọ́run fún wọn ṣe díẹ̀, wọ́n lówó díẹ̀.
That person was rich.
Bí obìnrin bó ṣe dọ́dọ̀ mi.
When she came,
Mo ní ọmọ ẹ lọ dògún ẹ lọ dògún lẹ́yìn nù.
you go and throw away all your charms and charms.
Ọmọ ẹ Sunday ló ń jẹ́. Ọyá Sunday dá dìde.
And that Sunday said, you go to that altar.
Lọ sórí ọ̀tá yẹn. Wọ́n á gba lọ́nba yẹn.
I undo her.
Ó ti kọ́ mi wípé gbogbo agbára láyé àti lọ́run.
All power in heaven and on earth
Ibo ló wà? Agbára Sunday.
is with God. Then I handled him. I said, with that,
Pẹ̀lú àṣẹ Ọlọ́run ìpè òkú tó yẹ. Ọmọ yẹn ó ṣe wedding ní oṣù tó ń bọ̀ yìí.
It'll be wedded next month to the glory of God.
Láti last year kò ṣe mọ́.
Since last year,
Màmá yẹn dá olùdókòwò fẹ́ join church sir.
it doesn't feel the impact again.
Mo wá wò pé ìbọn Ọlọ́run ni.
That is God's work.
Ohun tí mo kọ́kọ́ kọ́ ń bẹ̀ ni wípé màmá ẹ lọ dògùn yín nù.
What I learned from it is, I said, I told her that she go and throw away her arms and charms.
Màmá yẹn pé daddy oògùn tó igba mẹ́ta lòún ní. Òun ṣe ẹyọ kọ̀ọ̀kan ní 500,000 mẹ́ta.
That she had three calabash. And each of each cost
Ó jẹ́ lò 1.5 million.
1.5 million naira. What
Daddy, ẹ wá ní kí n lọ yí dànù.
And you asked him to go and throw it away.
Kí lẹ́yìn wá fẹ́ fún mi báyìí?
Then what do you want to give me?
Mo ní olive oil ni.
I said it is olive oil.
Èló náà ń tà?
How much is that olive oil?
350.
It's 350 then. It was 350 then.
Ẹ dẹ̀ sure?
I said, are you sure that is going to heal me?
Ogun ọjọ́ yẹn lọ. Kí ló dé?
Why?
Ó ń fi ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run.
She has put her faith in God.
Ojú wọn kó gbàgbọ́.
Do you know you believe?
Ṣùgbọ́n tó bá tún kú omi tán, ó padà sọ́dọ̀ aláwo.
But when you leave here, you go to Abali's house, to first prophet's house.
Ó padà sọ́dọ̀ wòlíì èké. Wọn ò lè ṣe.
They cannot do it.
Hallelujah ńlá.
Hallelujah.
Ẹ ké dáadáa, ẹ ké dáadáa kẹ.
Hallelujah.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you this.
Ọ̀rẹ́ dàbí ọmọ nínú ilé.
Your case is likened to a child in the home.
Ó dàbí ọmọ inú ilé.
A child in the home.
Ó wá ṣe bàbá rẹ̀.
And he offended the father.
Ó wá ó wá lọ́wọ́ bá àwọn ẹni ẹ̀kọ́ bàbá rẹ̀ níta.
And he went to those who have been his father appeal or appease his father.
Ẹ jọ̀ọ́. Kán wá yọ́nú sí mi. Ṣé ó ṣeé ṣe?
Would that be possible? Never.
Ibo ni wọ́n mú ọ lọ? Wọ́n ṣìnà.
They will never bring him to his father.
Ǹjẹ́ o Bíbélì pé gbogbo ènìyàn ni ó ti ṣe.
The Bible claims that all have sinned and we are fall short of to the glory of God.
A ti ṣe kíni? John John 14:15. John 14.
John.
You can start from 11, ẹ bẹ̀rẹ̀ láti 11.
Ẹ gbà mí gbọ́ pé
Ẹ gbà mí gbọ́ pé
èmi wà nínú bàbá,
mo wà nínú ọba. Yes.
bàbá sì wà nínú mi.
Yes.
Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ẹni tí ó bá gbà mí gbọ́ tí èmi ṣe lé òun náà yóò ṣe pẹ̀lú.
Iṣẹ́ tí Mọ́ bọ̀ wá.
Iṣẹ́ tí ó tóbi jù.
Iṣẹ́ tí ibi tí mo ti rí ohun èlò ìjà ọjọ́ yẹn, iṣẹ́ tí èmi ṣe.
The work I do, he will do also.
Yes.
Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe.
Yes.
Nítorí tí èmi ń lọ sọ́dọ̀ bàbá, ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè lé orúkọ mi.
Ohunkóhun tí ẹ bá béèrè.
Whatever you ask,
Jẹ́ kí n bí ẹ ṣé wàá béèrè lálẹ́ yìí.
will you ask tonight?
Sọ pé màá béèrè, màá rí gbà.
Béèrè,
Màá béèrè, màá rí
Tí ò bá dán lójú mọ́ wulẹ̀ sọ̀rọ̀ sókè, màá béèrè, màá rí gbà.
Màá béèrè, màá sì rí gbà.
Màá béèrè,
Ẹlòmíì ò gbàgbọ́.
Some did not believe.
Ò gbàgbọ́. Yes.
They did not believe.
Òun náà lé èmi ó ṣe kí a lè yin bàbá lógo nínú ọmọ.
Wọ́n bàbá yẹn máa ń fẹ́ tó ẹ tí ó fi ògo rẹ̀ hàn.
The father needs somebody that will show his glory.
Ìwọ tó fẹ́ fi ògo rẹ̀ hàn dà?
Who are those? Raise your hands.
Ẹ ká wọlé, ká wọlé, ká wọlé gbogbo yẹn gbọ́ mi dáadáa. Ìwọ tó fẹ́ fi ògo rẹ̀ hàn dà?
Those who want to show the glory of the Lord, raise up your hands.
Yes.
Bí ẹ̀yin bá béèrè ohunkóhun lé orúkọ mi, èmi ó ṣe é.
Ẹ Yes.
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ̀yin ó pa òfin mi mọ́.
Bí ẹ bá fẹ́ràn mi. Mọ̀ ń bọ̀ ẹ ṣe ǹjẹ́ o fẹ́ràn rẹ̀ báyìí?
Do you love him?
Wo ibi tó ti sáko lọ.
See where you have gone.
Wo ibi tó ti sáko lọ.
You have run helter skelter.
Bàbá rẹ̀ ń pè ọ́.
And your father is calling you back home.
Ó ti sá kúrò lọ́dọ̀ bàbá rẹ̀.
You ran away from your father.
Ó ti tàbùkù bàbá rẹ̀.
You have molested your father.
Ó ti dójú ti bàbá rẹ̀.
You have disgraced your father.
Ó ti sá kúrò níbi àánú rẹ̀.
You ran away from him.
Ó wá ń béèrè fún àánú.
You are now asking for mercy.
Ohun tó lè ṣe ti ṣe fún ọ.
What is within his reach to do?
Olú ọmọ olúire ń bẹ lọ́wọ́ rẹ̀.
In capacity, he can do it.
Ṣùgbọ́n tó yẹ pé ò sí láàyè rẹ̀.
Because you are not in a position.
Ẹ jẹ́ apá ọkàn wa pọ̀ bí tá a jókòó sí yẹn.
Let us join our hearts together and examine ourselves.
Yí ara rẹ̀ wò dáadáa. Ibo ló ti kùnà?
Where have I failed?
Ó ní A ti ṣẹ̀, a ti kùnà ògo Ọlọ́run.
Where have you failed? We have sinned And we are fall short of the glory of God.
Ohun tó yẹ kó ṣe fún wa. Ohun tó yẹ kó ṣe fún wa.
He doesn't do what he ought to do for us again.
Kò nígbàgbọ́ nínú wa mọ́, kò ṣe fún wa.
He doesn't see faith in us. That is why he has not given us what we needed.
Gbogbo àlàyé ọkàn tó wà mọ̀ pé òun ti ṣẹ̀ lásìkò yìí.
Every living soul that knows they have sinned
Ogun ń jà mí.
and been persecuted, the world is chasing me.
Ayé ń lé mi. Ipá bàbá rẹ̀ kà.
Your father is able to solve your problem.
Ṣùgbọ́n ṣé ìwọ gan wà láàyè rẹ?
But are you in your rightful position?
Ẹ jẹ́ á dìde dúró níbi tá a dúró sí.
Let us stand up wherever we are.
Ẹ jẹ́ á dìde dúró.
Let us stand up.
Yẹ ara rẹ wò dáadáa.
You examine yourself.
Yẹ ara rẹ wò dáadáa.
Examine yourself.
Ibo ló ti kùnà?
Where have you failed?
Ibo ló ti kúrò ní àyè tí Ọlọ́run Ọlọ́run sọ fún Ádámù.
Position you were placed. The Lord told Adam, Adam, where are you?
Ó ní níbo ló wà? Ó ní mo gbóhùn rẹ.
I said, I heard a voice, but I'm afraid
Ẹ̀rù bà mí. Torí pé mo ṣe kí ni? Mo wà ní ìhòòhò.
because I'm naked.
Èmi àti ẹ náà ó ti wà ní ìhòòhò.
We are naked also.
Àṣírí rẹ ti tú sọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Our sin has seen as
Àṣírí rẹ ti tú sọ́wọ́ abánilẹ́sẹ̀ obìnrin. Ó ti tú sọ́wọ́ abánilẹ́sẹ̀ ọkùnrin.
nakedness. Even those who we lost with have seen our nakedness.
Ó ti tú sọ́wọ́ babaláwo. Wọ́n tọ́ àpò ti ṣẹ̀ ó wà ní ìkórìtà yìí.
And we have gone to the herbalist's house.
Dé ojú rẹ. Fi ọwọ́ rẹ lókàn àyà rẹ.
Place your right hand on your chest and confess your sin to the Lord.
Máa jẹ́wọ́ báyìí. Gbogbo ènìyàn láti ṣẹ̀.
All have sinned and have fall short of the benefits of God.
Àti kùnà àǹfààní tó yẹ wá lọ́dọ̀ Ọlọ́run. Àti kúrò lójú ọ̀nà rẹ̀.
We are no longer in His way.
Àti di aláìgbọràn ọmọ.
We have become disobedient.
A ò sí ní ọ̀nà rẹ̀ mọ́.
We are no longer on His side.
Máa jẹ́wọ́ níwájú Ọlọ́run.
Let's confess all our sins to the Lord.
Máa jẹ́wọ́ níwájú Ọlọ́run. Máa jẹ́wọ́ níwájú Ọlọ́run.
Confess your sin. Let's confess our sins.
Máa jẹ́wọ́ níwájú Ọlọ́run.
Confess your sin while I confess my sin.
Máa jẹ́wọ́ níwájú Ọlọ́run. Olúwa, mo ti ṣẹ̀ ojú ọ̀nà. Olúwa, mo ti ṣẹ̀.
Lead me back to the track.
Mo ti sọ ìgbẹ́kẹ̀lé mi nù nínú rẹ.
I lost my
Ẹ máa jẹ́wọ́ báyẹn.
dependency upon you, Lord.
Torí pé o gbọ́dọ̀ gba ipò rẹ padà ní àṣálẹ́.
Forgive me all my
O gbọ́dọ̀ padà sí ojú ọ̀nà rẹ. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Yes. Jésù Olúwa wa. Ẹ máa wí tẹ̀lé mi. Jésù Olúwa.
Jesus Christ, the Son of God.
Ẹ pa ọkàn yín pọ̀. Jésù Olúwa.
Jesus Christ, the Son of God.
Ìwọ ni Ọlọ́run mi.
You are my Lord.
Mo gbàgbọ́ nínú rẹ.
I believe in you.
Mo gẹ́gẹ́ bí ọmọ,
But as a child,
mo ti kùnà ní ipò mi.
I fall short of your glory
Torí Jésù ọmọ rẹ, dá mi padà sí ojú.
because of the Son, Jesus, the way.
Mo fẹ́ fi ògo rẹ hàn.
I want to show your glory.
Dá mi padà sí ojú ọ̀nà.
Restore me to the way and embrace me so that mercy might be my portion.
Kó o sì gbé mi mọ́ra. Kí àánú kó lè jẹ́ tèmi. Jésù Olúwa wa.
In the name of Jesus Christ, I pray. Amen.
Ẹ dúró dáadáa.
Stand right.
Ẹ tẹ́wọ́ yín méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Mo ní ìṣẹ́jú 2 sí 3 láti lò sí.
I have 2 more minutes to spend.
Gbogbo yín ẹ gbójú sókè.
You raise your head up.
Ẹ tẹ́wọ́ yín méjèèjì síwájú. Kẹ́nikẹ́ni má gbé ìwé lọ́wọ́.
You stretch forth your two hands.
Mo fẹ́ sọ̀rọ̀ kan láàrin ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá lè yí ọ,
If you can understand this message,
ó jókòó dáadáa nú Ọlọ́run.
you will be seated in the Lord, established in Him.
Yàrá ayọ̀. Ṣùgbọ́n tí ò bá yí ọ, tó bá lè ṣì gbọ́,
But if you can misrepresent me, you'll be missing.
wàá sọnù. À ń pè kíní kan ní májẹ̀mú.
There is something that is called covenant.
À ń pè kíní kan ní májẹ̀mú.
Covenant.
Wòlíì kọ̀ọ̀kan, àwọn ẹni ìpè kọ̀ọ̀kan ló ní kíní tá à ń wí.
Each prophet has their own covenant,
Ó sì ní ibi tí májẹ̀mú yẹn ṣiṣẹ́ nínú ayé wọn.
and it has the way it works in their lives.
Gbogbo yín ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Every one of us, let us come to the name of Jesus Christ once.
Ọlọ́run májẹ̀mú nínú ayé bàbá mi òkútó Jésù.
Lord of the covenant of the cone of Jesus,
Ta mí lọ́rẹ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀.
give me the gifts of joyous happening today.
Lónìí gangan. Bàbá mi ti ní ìṣẹ̀lẹ̀ kan ó tún ṣẹlẹ̀ lónìí báyìí.
My father has said something will happen to us today also, and it is happening right away.
Ó ti ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Kí ojú ẹ̀ Ta mí lọ́rẹ ìṣẹ̀lẹ̀ ayọ̀.
Let us close our eyes. Lord, give me the gifts of joyous happening.
Ọlọ́run ìpè Jésù. Ó yẹ gbàdúrà.
Oh,
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ènìyàn kò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Ó gbàgbọ́, ó gba Ọlọ́run gbọ́, ṣùgbọ́n ó ń retí ohun tó dáa lọ́wọ́ Ọlọ́run.
One cannot be in sin and have grace to abide.
Ṣùgbọ́n ó wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀.
But your sin continues with you.
Ó léwu fún ọ.
It's very dangerous.
Gbàgbọ́ pátápátá.
Believe totally in His word and amend your ways.
nínú ọ̀rọ̀ rẹ̀. Ṣe àtúnṣe tó tọ́. Ó kó àdúrà kankan tó máa lọ lé.
We have three prayer points before we decide that one speaking.
Ṣoré kò kàn án.
It doesn't concern you.
Tọ́lọ́wọ̀n bá ní fi ṣe kò ní lọ.
If God doesn't need it,
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus Christ once and decree.
Mọ́ pàṣẹ fúnra ẹ̀. Lẹ́yìn àdúrà yà á lọ lé nìyẹn bíi tàná.
And after this prayer, we are dispersing.
Mo pàṣẹ lórúkọ Jésù.
I decree in the name of Jesus Christ.
Mo gba ìtúsílẹ̀ kúrò nínú gbogbo ìdè.
I'm delivered from all manners of bondage.
Sọ fún Nínú gbogbo ìdè.
From all manners of bondage.
Mo gba ìtúsílẹ̀ lónìí.
I'm delivered. I'm delivered today.
Nínú ìdè èṣù, nínú ìdè ẹ̀ṣẹ̀, nínú ìdè àìsàn wíwẹ̀, nínú ìdè ìpọ́njú.
From the bondage of Satan, from bondage of sin, from the bondage of sickness.
Lajú ẹ sílẹ̀ kó gbàdúrà yẹn. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ mo gbá ìtúsílẹ̀ wíbẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run agbára Ísírẹ́lì kó bẹ̀ ọ́ wò.
Àmín.
Ẹ jọ̀ọ́, ní alẹ́ ọ̀la tá a bá ti ń bọ̀ ní sọjí,
As you come tomorrow,
gbogbo àwọn aláìsàn pátá, ẹ máa kó wọn bọ̀.
Bring all those who have one infirmity or the other.
Bó ti wù kó mọ́sẹ̀ ìlágbára tó máa bọ̀.
However powerful it may be,
Ọ̀la jẹ́ ọjọ́ iṣẹ́ ìyanu ńlá.
to God is for miracle.
Ogun tó ogun nínú ayé rẹ kó ṣẹ́.
Àmín.
Ìmọ̀ èṣù lórí ẹ̀mí rẹ kó dasán.
Àmín.
Èyí tó ń kàn ọ́ lára yìí kó tù ọ́ lára bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. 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 Lórúkọ Jésù.
Ẹ yin Ọlọ́run lógo lóhùn òkè dáadáa.